Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdùn bí lágbára Ọlọ́run, ọ̀dẹ̀ gbogbo wa yóò mọ̀ dùn. Ẹ latest update tí mo mú afẹ́yìn èèyàn wa o lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Lẹ́yìn ìgbà tí Ta lọ́lọ́run gbòmìnira tán, Ta lọ́lọ́run tó farahàn lónìí ní Upper Area Court nílùú Ìlọrin, and ìntọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń retí lónìí tá à ń fojú sọ́nà fún ni pé kí gbogbo ẹjọ́ yẹn kó ṣe kí ni, kóró kun gbàgbé, kí wọ́n fagilé. Ṣùgbọ́n àwọn nǹkan míì tó ṣẹlẹ̀, kí wá làwọn nǹkan tó ṣẹlẹ̀ débi wípé wọ́n tún sún ẹjọ́ yẹn síwájú? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ara demand tí wọ́n ń béèrè lọ́wọ́ Ta lọ́lọ́run wípé kí Ta lọ́lọ́run ó ṣe fídíò ẹgẹ́t, kó ṣe fídíò, kó apologize. A lè rí pé Ta lọ́lọ́run ti ṣe kí ni, ó ti ṣe fídíò yẹn tó ti go viral, everybody ti rí. Ṣùgbọ́n lónìí nílùú Ìlọrin, kí wá ló tún fà á nígbà tí Ta lọ́lọ́run farahàn lé ẹjọ́ àtàwọn olùpẹ̀jọ́? Kí ló tún ṣẹlẹ̀ tí wọ́n tún fi sí ẹjọ́ yẹn síwájú? Because according to ta gbọ́nsìn, wọ́n tún sún síwájú ni. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi tún sún síwájú? Kí làwọn nǹkan tó jáde gangan lé ẹjọ́ lónìí? Ta lọ́lọ́run, lágbára Ọlọ́run, ogun tó ti ṣẹ́ ò ní gbérí mọ́. Ẹ jẹ́ kí n ètò eléyìí ṣètò tó fẹ́ gùn o. Mo kàn sáré fẹ́ fún wa ní update. Ẹ máa gbọ́rọ̀ bó ṣe lọ, quick one lélẹ́yìí. Kò sí ẹjọ́, kò sí àlàyé kankan jaburata tó dàbí alára tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n fọ́nrán kan wà níbí ibi tí wọ́n ti fọ̀rọ̀ wá àwọn olùpẹ̀jọ́, àwọn ìyẹn àwọn lọ́ọ̀yà olùpẹ̀jọ́, tí wọ́n ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò nígbà tí ilé ẹjọ́ parí. Kí ni wọ́n sọ lórí pé Ta lọ́lọ́run ti ṣe fídíò tòótọ́? Kí ni wọ́n tún sọ pé ó tún kù? Kí ni wọ́n tún ló tún ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin èèyàn, òun rèé. Ẹ jẹ́ kí n fi fọ́nrán yẹn sí kẹ́yìn náà gbọ́n tí ó ṣẹlẹ̀ gangan ní pàtó lónìí nílé ẹjọ́, ìyẹn ní Upper Area Court nílùú Ìlọrin.
A rí wípé ní ilé ẹjọ́, Tani Olohun ti fi fídíò síta tó sì bẹ̀bẹ̀. À ń wòye wípé lónìí wọ́n máa wọ́gi ilé ẹjọ́ ni, ṣùgbọ́n kí ni ohun tó ṣẹlẹ̀ tó dàbí pé wọ́n sún ìgbẹ́jọ́ síwájú?
Ẹ ó ti ṣe fídíò lóòótọ́, and àwa sì ń analyse fídíò yẹn lọ́wọ́lọ́wọ́, bóyá ká gbà pé bóyá ó satisfy requirement wa or not. Aside from that, there are other demands. Àwọn kan míì bẹ́ẹ̀ tá a fún fẹ́ kó ṣe tó ti àwọn sẹ̀mọ́ pé òun ò lè mọ eléyìí tí ìbá ti pé àwọn aṣojú rẹ̀, bóyá member family rẹ̀, bóyá àwọn tí wọ́n jọ ń ṣe ìṣẹ̀ṣe, bóyá lọ́ọ̀yà rẹ̀. Àwọn ò mind ẹni tí ó bá wá ká sọ fún wọn pé ó tún pélé, ó tún pélé, ó tún pélé, but àwọn yẹn ò tí ì ṣẹlẹ̀ up till bá a ti ń sọ̀rọ̀ yìí.
Bẹ̀ lẹ́yìn ìgbà tí lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ gba onídùúró rẹ̀, tí wọ́n sì sọ pé yóò lọ sí fídíò láti bẹ̀bẹ̀, kí ló dé sẹ́yìn ò fún ní àwọn ohun tí ẹ fẹ́ kó ṣe kó tó di pé ó ṣe fídíò náà?
Torí pé lẹ́yìn ìgbà tá a kúrò ní kóòtù Wọ́n sọ wípé àwọn ò lè lọ bá òun gan fúnra rẹ̀. That is one. Secondly ni pé if we are to play the game of ego, láti pé ká play game of ego, then kì í ṣàwọn aláàmọ̀ lé wọn kiri. Àwa nínú ń bí àwa lọ́sẹ̀ so kì í ṣàwọn aláàtúmọ̀ á sáré lé kiri pé ọ̀yá wa bẹ̀bẹ̀ wá ṣe kinní yìí, because ìyẹn gan wọ́n ti ń tún lò against wa pé ibi ẹ̀bẹ̀ ń pa wá. Ẹ̀hẹ́. Ṣé wọ́n ti ń sọ lórí social media? But that notwithstanding, in tí ó kàn wá ní pé I think somebody from his end must approach us, ká sọ pé okay, a ti gbọ́ ti fídíò, a ti gbà ti fídíò fún àpèjúwe ni o, mi ò tí confirm pa àti gbà o. Now ó kò léyìí, ó kò léyìí, ó kò léyìí.
Ok, ní báyìí, kí ni àwọn tẹ́ fẹ́ gan ní pàtó?
There must be paper publication, one. Two, ó gbọ́dọ̀ lọ bá gbogbo àwọn tó tẹnu àbùkù, tó fẹ́ mọnu àbùkù kàn yìí, kó bẹ̀ wọ́n lọ́kọ̀ọ̀kan. Á sì ṣe fídíò rẹ̀.
Nílé wọn.
Nílé wọn, á ṣe fídíò rẹ̀. If that will stall the entire proceedings, we don't care.
Ó di méjì.
Ó di méjì.
Ẹ, àwọn kí ni àwọn nǹkan tó tún kù?
The lawyer himself must write letter.
Should write letter.
Then let us ẹ má jẹ́ ká gbàgbé, ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn cases yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So different letters for each of the cases.
Ní ọ̀nà mẹ́rin.
Lọ́nà mẹ́rin.
Lẹ́tà ọ̀tọ̀ọ̀tọ̀.
Because àwọn parties yàtọ̀ síra Ọ̀tọ̀ọ̀tọ̀.
Lẹ́tà ẹ̀bẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ní ọ̀nà Fún ẹ̀sùn mẹ́rin ní ilé ẹjọ́ mẹ́rin.
ọ̀nà mẹ́rin. This is enough for them to know our requirement if they are ready for it.
Ẹ̀yin èèyàn, in tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí, gẹ́gẹ́ bí ohun tí mo sọ síwájú, wọ́n tún sún ẹjọ́ yẹn síwájú. Ẹ máa rí pé akọ̀ròyìn tó ń béèrè ọ̀rọ̀ Lọ́wọ́ àwọn agbẹjọ́rò olùpẹ̀jọ́, ẹ rí i pé ìgbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, n tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni pé ìrètí gbogbo àwọn èèyàn ni pé lẹ́nìí kí wọ́n sì délé ẹjọ́, kí wọ́n fagilé pé gbogbo ẹ̀ ti ṣe kí ni o, ó ti parí o, wọ́n ti lọ settle everything o. Ṣùgbọ́n àwọn agbẹjọ́rò ní kò rí bẹ́ẹ̀, pé àwọn ní requirement wípé even fídíò tó gbà tí Ta lọ́lọ́run ṣe gangan, pé they are still reviewing the video, báwọn ṣe ń review ẹ̀ lọ́wọ́, pé bóyá àwọn máa tẹ́wọ́ gbà, bóun tí ì tẹ́wọ́ gbà, they can't see now. Now àwọn nǹkan míì wọ́n tún demand ṣe bí gbogbo ẹ̀rẹ́ náà ti gbọ́ tẹ̀rọra ń wò yẹn. Eléyìí ò nídìí ká fọ̀rọ̀ gùn, kò dẹ̀ ní ìdí àlàyé, torí ọ̀rọ̀ yẹn gan ti clear fúnra ẹ̀. Gbogbo àwọn nǹkan tó fẹ́, wọ́n ní wọ́n gbọ́dọ̀ publicize, yẹn ni pé kó lọ báwọn pépà, gbogbo pépà gbọ́dọ̀ gbé. Wọ́n ní yóò lọ sílé àwọn èèyàn kọ̀ọ̀kan láti lọ máa bẹ̀ tí wọ́n sì ṣe fídíò. Ẹ̀yin èèyàn, bó o lẹ ṣe rí gbogbo demand, bó o lẹ ṣe rí sí? Mo fẹ́ kẹ́ ẹ máa comment. Èmi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ. Àwọn demand tí wọ́n béèrè from Ta lọ́lọ́run after ẹ̀bẹ̀ yẹn, wọ́n ní àwọn nǹkan míì tó tún kù, òní wọ́n dárúkọ yẹn bẹ̀. Ẹ get now? Kí wàá lẹ́yìn wá rí sí gbogbo àwọn demand yẹn? Ẹ máa comment. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìdájọ́ Òdodo, gbogbo ẹ̀yin èèyàn àti olólùfẹ́ lórí ètò yìí, ẹ máa comment, ẹ share fídíò yìí, ẹ jẹ́ ó go viral. Mo kàn máa wà mú update wá fún yín ni, kó má dàbí pé ẹ àti gbẹnu kúrò mẹ́ pé àṣà là ń fún yín lọ́pdate tẹ́lẹ̀, àdẹ̀sọ̀ kankan mọ́ lórí ẹ̀. N tó ṣẹlẹ̀ nílé ẹjọ́, ìyẹn Upper Area Court nílùú Ìlọrin lónìí òní yẹn. Àwọn demand yẹn, kí lè rí sí tí wọ́n ní Ta lọ́lọ́run gbọ́dọ̀ meet before kó tó di pé gbogbo kìnìyàn máa parí? Wọ́n ní even gan pé àwọn nǹkan tó ti ń sọ nǹkan míì lórí social media, pé tí ò bá ti lè ṣe, pé even ó bá jẹ́ nǹkan ni ó da gbogbo ìlànà ìyanjú áwọ̀ outside the court, pé they are not care. Ṣàgbọ́ lẹ́nu wọn. Bó lẹ́yìn ṣe rí sí, bó ló ṣe jẹ́? Ẹ máa comment. A ní rí jù báyìí lọ. Tó bá tún dìgbà míì, á tún jọ pàdé lórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Ẹ ṣeun, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Lẹ́yìn ò bá ti follow page wa, ẹ follow. Bẹ́ẹ̀ bá sì ti subscribe sórí YouTube wa, ẹ subscribe kẹ́ lè mọ́ gbádùn àwọn update tuntun tuntun tá a mú wa fẹ́yìn yẹn wa. Ẹ ibi ìlàrí mọ́, ó dìgbà kan náà.
I'm unavailable. They no dey see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sori púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 08025921323.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV